Nínú yín, ikú kọ̀ọ̀kan ò lé mi pa torí ikú ìpẹ̀tà lójú mi.
Owó ọmọdé rí ọmọ tó pẹpẹ. Tá àgbàlagbà yín kàn wó kèrègbè.
Aláwọ̀ fọ́ọ̀mù ní ti pẹ́pẹ́yẹ.
Kí ló tún ṣẹlẹ̀?
Ìdílé èṣù ti dé padà ní.
Gbogbo aráàlú yìí pátápátápátá. Ẹ forí gba kúlẹ̀ ní o.
Èmi ò mọ̀ pé wọn náà ti mọ̀ yẹn pa. Ọmọ pé ìkání mímọ́ ṣe èmi bàbá àkàtì máa ń wọ bàtà kókó kà lọ́bi tó bá fẹ́ ṣèkà.
Mo mọ̀ pé jẹ́jẹ́ ẹwà alájọkùn tó wá tọ́ wa kóró gbá lẹ́nu ẹ̀. Ní ìwọ kìíní burúkú tó dàbí ègún ìdílé yìí.
Ẹ̀san dé.
Ọkọ wa káàbọ̀, ṣé dáadáa ló dé?
Àwọn wo ló gbójúgbóyà ṣírù nǹkan báyìí fún yín?
Ìwọ ni ìwọ tó ń sọ̀rọ̀ bí dìdìrìn, tó ń sọ̀rọ̀ bí ará òkè ògùn.
Ìjìyà ọ̀yà ìjálù wọn.
Wọ́n ti gbé ikú lára mi o, ikú nìkan ló kù. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé tẹ́ gbà mí lẹ̀.
Ẹ sì rí nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní torí òjò máa rọ̀, àrùn gbígbóná, ọ̀run tún máa rọ̀, àrùn tútù, gbogbo nǹkan á máa lọ lọ́dì lọ́dì fún yín.
Jẹ́gẹ́dẹ́ Sàámú, Jẹ́gẹ́dẹ́ Sàámú, Jẹ́gẹ́dẹ́.
Eléyìí tí arákùnrin ìwà àgbàlá yín wá mú yàn, ẹ rí nǹkan kan ṣe sí i.
Bá mi, ṣé èmi jẹ́ kọ́kọ́ sí ni?
Bá mi.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.